Ẹ̀yin èèyàn mi, àwa o, àṣé ilé ọlá níyọnu. Àfi kọ́lọ́run kó ṣàánú fún wa, kó gbà wá lọ́wọ́ bìlísì àwọn obìnrin. Wọ́n ní nǹkan tó tún ṣe wọ́n sìn kó àwọn tó wà ní ààfin. Torí àṣẹ abájọ, torí ẹ náà ṣe fẹ́ kúrò láàfin àti ìyàwó bàbá Nasiru o, àti Ashley o, àti Tobi o. Ah, Fuji House of Commotion. Òun máa ní ààfin o. Ah, wọ́n ròyìn ní tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ló ní property kan tí kábíyèsí ní. Àmọ́ ẹni tó lọ ta wọ́n lólobó, wọ́n ní kò expose ẹ̀ fún anybody. Wọ́n ní ló bá di pé wọ́n wá rí pé wọ́n ń ṣe gbàsàgbòso ní ààfin. Tó ń ṣubú lura wọn, tó ń sọ̀sọkúsọ, tó ń ṣe kìnì, àṣé olè ni wọ́n. Kò sí tó nífẹ̀ẹ́ kábíyèsí nínú wọn. Tàbá àfi Naomi nìkan. Ìyẹn ò ní pé ká má sọ òótọ́. Ẹnìkan ò lè fẹ́ ẹnìkan ṣe ẹnìkan. Mere looking at them. Wọ́n ní ẹni tó bá dẹ ojú, pé ó máa rí mú. Pẹ̀lú gbogbo ìwà wọn tó ní ààfin yẹn, ẹ ti mọ̀ pé property kábíyèsí. Ṣẹ́jọ́ wá ń ṣẹjọ́ wọn ṣe, wàhálà wà nílẹ̀ tí kábíyèsí lọ fọwọ́ ara ẹ̀ lọ fà. Ó dẹ̀ wá dùn everybody ń sìn. Èmi gan pàápàá ó dùn mí. Ó dùn mí gidi gan ní nǹkan tí wọ́n ròyìn tí nǹkan tó ti ń fojú kábíyèsí rí. Ṣé ó yé wa báyìí? Wọ́n bá ní property yẹn o, kò sí anybody tó mọ property yẹn. Kò sí nínú wọn tó mọ̀. Wọ́n ní àwọn bó ṣe lọ ta wọ́n lólobó pé ibẹ̀ yẹn pé ó wà ní popular area. Pé bẹ́ẹ̀ ni property yẹn wà. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní jà nítorí kíni tó ń jà nítorí property yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ fún kábíyèsí pé àwọn làwọn lélẹ̀, àwọn làwọn fẹ́ yìí, eléyìí làwọn fẹ́. Property ẹyọ kan wọ́n máa sọ, gbogbo wọn máa sọ pé òun ló ní, tọ̀ún ló ní, òun ló ní. Nígbà tí wọ́n jẹ́ kí kábíyèsí wá mọ̀ pé ibi tí wọ́n sọ yìí pé kì í ṣe pé kábíyèsí ló ní lóòótọ́, ta ló sọ fún yín? Ṣé rí nǹkan tẹ́ ń dù, tẹ́ tí ẹ̀ ń dù, tẹ́ fẹ́ para yín sí? Òun kọ́ ló, òun lòun ní ó bẹ̀ tó òun kọ́ lòun ní. Tádéníkáwò ìjọ́ tán ti bí ọmọ yẹn sílẹ̀ gbàrà. Tọ́mọ yẹn ti ṣe wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́. Àjọ yẹn ni kábíyèsí ti, inú kábíyèsí ti dùn. Òun ti ní, àtijọ́ yẹn ni kábíyèsí ti mọ̀ pé Olúwa ti bá òun ṣe. Àrẹ̀mọ òun ti dé, òun ti lárẹ̀mọ. Pé láti ìjọ́ yẹn ló ti will kíní yẹn fún Tádéníkáwò. Lẹ wá bẹ̀rẹ̀ sí ní fool ara yín. Tẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ para yín, ẹ para yín. Ìgbà tí wọ́n will kíní yẹn fún Tádéníkáwò, ta ni nínú yín? Kò tí ì sẹ́ni tó, gbogbo yín wà ní ilé ọkọ yín tí gbogbo yín tàràkà káàkiri. Ẹ wá dé, ẹ wá ní ẹ̀yin lẹ ní. Ẹ̀yin báwo lẹ ṣe fẹ́ ní? Ìjọ́ tí Tádéníkáwò tó ti forí ọmọ yẹn sọlẹ̀ sílé ayé, wọ́n ti will ẹ̀ fún Tádéníkáwò. Wọ́n ní ṣe ni gbogbo wọn ṣẹnu mẹ́. Wọ́n lójú tó gbà wọ́n tí ìjọ yẹn kì í ṣe kékeré. Olúkálùkù wọn ṣe bẹ̀rẹ̀ sí ní yọ ẹsẹ̀ kọ̀ọ̀kan ni. Ṣé ẹ rí pé àwọn people yìí, ah, Ọlọ́run, wó, Ọlọ́run nìkan ló lè ṣe àárín ibẹ̀ yẹn. Òun ló lè gba Naomi àti ọmọ ẹ̀ lọ́wọ́ àwọn kìnnìún àkekèé àti pàámọ́lẹ̀ àwọn ọ̀ka. Ẹ́, kí ló dé tí nǹkan ní nǹkan tó fẹjú mọ́ wọn báyìí? Nǹkan ní nǹkan tó fẹjú mọ́ wọn. Àti tó gbé gbogbo ìgbésí ayé ẹ̀ tó gbé wá sí ààfin, àti pé tó gbé problem family ẹ̀, inú ààfin yẹn náà gbé wá. Inú ààfin yẹn náà ti sọ pé, náà ti lérò pé ó máa solve gbogbo nǹkan tó wà ní ìdílé wọn tán lé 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 tán rí bá. So ààfin kábíyèsí náà ti fẹ́ gba gbogbo ẹ̀. Wọ́n fẹ́ gbà dání. Ah! Àwọn ọmọ ojú ọ̀rọ̀ láre. Ojú gbà mí ti fún wọn.
Kábíyèsí ní, ṣé rí gbogbo property tóun ti fún yín? Ta ni nínú yín ló ti ní irú property yẹn kó tó wọ ààfin? Wọ́n ní kábíyèsí bẹ̀rẹ̀ sí ní bi wọ́n question. Gbogbo nǹkan tóun ti fún yín, tóun ti will fún gbogbo yín, at least ẹ lè fi yẹn ṣayé. Ajẹ́njẹ́ tán ni tó ti fún olúkálùkù. Kí lẹ tún wá nàgà sí? Tẹ fẹ́ para yín torí ogún ológun. Ah, wọ́n lójú tì wọ́n o. Wọ́n lójú tì wọ́n. Èyí tó wà nílé ọkọ tó sá kúrò ní ọkọ, ó fẹ́ fi rẹ̀ ṣe, ó sá kúrò ní ibi tó wà jẹ́jẹ́jẹ́ torí ìwà àgbèrè, ìwà ìṣekúṣe, ìwà ojúkòkòrò. Gbogbo ẹni tó bá ti lójú kòkòrò, tí ìwà ìbàjẹ́ wà lọ, gbogbo nǹkan burúkú ayé yìí ló pín sí lọ́wọ́. Gbogbo ẹ̀ ló máa pín sí wọn lọ́wọ́. Torí ẹ̀ lọ́ ṣe sọ pé ẹni bá ń jalè, ó máa dọ́kọ, ó máa ṣèké, gbogbo ìwà ìbàjẹ́ máa kún ọwọ́ ẹ̀. Ǹjẹ́ ṣé àwọn Yorùbá tó sọ, ṣé wọ́n sì sọ ni? Hmm? Ṣé wọ́n sì sọ ni? Ó ní gbogbo tínú bí, Ọlọ́run ló mọ bó ṣe dé ààfin. Tínú ṣe bí ọkọ olúkálùkù wọn tó wá ń ká wọn mọ́ ààfin. Tẹ́lẹ̀ sọ pé ìyàwó òun ló sá kúrò nílé. Tọ̀ún ní ìyàwó tòun ó sá kúrò nílé. Lágbájá ìyàwó òun ni ó sá kúrò nílé. Bó ṣe ń sá kúrò nílé náà fún àwọn ọmọ lẹ̀ o. Orí àwọn ọmọ yẹn dẹ̀ máa ṣe ṣége fún wọn. Àwọn ọmọ tó mọ nǹkan tó àwọn ọmọ yẹn fẹ́ dà lọ́la. Tó yẹ kí ẹ jókòó, kí ẹ ṣìkẹ́ àwọn ọmọ yẹn, kí ẹ tọ́jú wọn, kí ẹ sìn wọ́n débi tẹ́rù ò fi ní bà wọ́n. Ẹ wá wá sí ààfin wá tàràkà. Àràkà mo rí gbogbo eléyìí tó ń ṣe. Bàbá ńlá àràkà. Kí ni wọ́n fẹ́ dà ní ilé ayé yìí tó jẹ́ pé wọ́n fi ìpele kábíyèsí náà sì máa dà? Tọ́lọ́run bá ní kò rí bẹ́ẹ̀ nǹkan, kí lẹ fẹ́ ṣe, fẹ́ para yín? At the end of the day, ṣé rí gbogbo ìwà làkàṣègbè, ìwà kòbákùngbé tó ń hù nínú ààfin. Ṣé ẹ mọ̀ pé wọ́n kàn ń ṣe lásán ni? Tọ́lọ́run ò bá fẹ́ fún wọn, níbo náà ti fẹ́ rí he? Wọ́n mọ̀ pé ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá sí. Wọ́n dẹ̀ fẹ́ fi ra wọn, wọ́n fẹ́ para wọn nítorí ogún kábíyèsí. Ẹ wo ogún tó ti will fún ọmọ kékeré yẹn láti ìjọ́ tó ti bí. Ẹ wá ń ṣòṣì, ẹ fi ilé ọkọ yín lẹ̀, ẹ fi àwọn ọmọ yín lẹ̀. Ẹ wá fẹ́ bá ọmọ pẹ́nẹ́ṣín, ọmọ tíńtíní tó bí, tọ́lọ́run tó fi fún kábíyèsí láyé lọ́run, tó fi fún ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú ìdùnnú. Ẹ wá dé, ẹ wá sọ pé, "Ah, ojú gbà mí tì fún yín." Wọ́n ní kábíyèsí sọ pé ṣé nǹkan ọmọ kékeré tíńtíní lẹ wá ń fẹ́ máa, tó ti fún ọmọ yẹn láti ìjọ́ tó ti forí ẹ̀ sọlẹ̀ nílé ayé. Ẹ wá sọ pé ẹ fẹ́ gbà, àwọn lójú gbà wọ́n tì. Ẹ wá ní kábíyèsí ló ní ẹ̀yin lẹ ní, kí wọ́n wá wí àwọn olè, àwọn wọ̀bì, àwọn olójú kòkòrò. Wo ẹ̀yin èèyàn mi, ẹ ṣé jàre tẹ fi ń tẹ́tí sí wa, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Èyí tó bá kù, kẹ́ bá mi fi sínú comment section. Kí gbogbo wa ká jọ máa ṣàsọyé pọ̀ fúnra wa. Nǹkan tá a gbọ́ nìyẹn, a rí gbọ́ ni. A rí gbọ́ o. Kì í ṣe pé bóyá a bá wọn gbé ààfin àbí ẹnìkan ló wá ta wá lólobó, ó tì o. A rí gbọ́ ni o. Kẹ́ bá wa like, kẹ́ bá wa share. Ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Bye. God bless you. Bye.